Rẹ contribute. Ṣé bó gba donation, gba donation, àwọn ọmọ rẹ náà gbàgbàgbàgbàgbà, gbogbo àárín tẹ́ ẹ fi ṣe, ẹ fi ń tọ̀ kiri ni. Ńgbà tí ó jẹ́ pé owó èpè lẹ́yìn ń gbà, ẹ̀yin ń pààyàn nínú jẹ́ gbowó ni, ẹ̀yin ń pààyàn gbowó ni. Tán bá ní mú proof ẹ̀ wá, ṣó mọ̀ àjọ wà lórí net ní Esabod. Esabod, mo rí show tó ṣe fún ìyá wa Rẹ̀mí Tinubu àti Lizzy. Jẹ́ ń dá ẹ lóhùn, mo fẹ́ kọ́ ni màá kọ́. Ṣé mo ti jẹ́wọ́ ara mi pé mi ò kàwé, ṣùgbọ́n ọpọlọ mi ò kú? Mo sì mọ̀ wọn bá èsì fọ̀. Ọmọ Haúsá ni mí, àdàpọ̀ mọ́ Yorùbá, lọ́lá pé mo ti gbé bẹ̀. Esabod òponú ṣá ntó imú odidi ìyàwó pírẹsidẹ́ǹtì sọ̀rú ẹ̀ tó sì fi gbé kalẹ̀ lẹ̀ ní pé wọ́n bá gbèsè ńlẹ̀ ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí n ti ń sọ bọ̀, wọ́n bá gbèsè ńlẹ̀ tí ì ṣe kékeré. Ǹjẹ́ wọ́n ṣe ṣóò fún Emefiele rí? Ó ṣe ṣóò fún rí. Ipò dídí ìlú kan ló kọ́lé sí pẹ̀lú owó òlú, ebi sì ń pàlú. Ó ṣe ṣóòrú ẹ. Ẹ mọye tí wọ́n ti bàná lórí àwọn sẹlíbírìtì tí wọ́n náà ń kó kiri ni. Wọ́n náwó nákúnà. Àbí ọmọ rẹ tó ń so mọ́dì káàkiri lẹ́lẹ̀ tí ń gbowó tọ́nà ń donate owó 5 million, 6 million, 3 million tí society wọn yẹn dá fún wọn torí pé èèyàn kan kú, àti kó tún lọ tojúbọlé onílé, yóò ní foundation mi máa gbé sókè, gbogbo owó náà dà? Ó mà fi ṣènáwó ara ẹ̀ ni. Ó gbọ́ tí ìyá wa Tinubu ó sọ, ó ní kódà ó tún sọ fún bàbá wa Máyégún ipe kán reduce party, kán reduce party. Fídíò yẹn wà lẹ́ o, ẹ lọ wo orí kínní. Ẹ sọ̀rọ̀ sí yẹn, Ìgbò wá sọ̀rọ̀ báyìí níwọ́ wá jáde lọ ní kí Lizzy kò sọ ọ́. Òwe nìyá pa fún yín pé gbèsè làwọn bá lẹ̀, wọ́n sì ti ṣe wọn bá tán ní í ṣe lé lórí. Tó bá ní kán donate fún wọn, ẹni tó bá máa donate á donate. N tó ń sọ yìí, òwe nìyá pa. Ṣé wàá lérò pé kò tí ní nǹkan ò ti wà ńlẹ̀ ni? Ìwọ kẹ̀, nǹkan ti wà ńlẹ̀, kì í ṣerú donation tiwọn yìí la gbọ́dọ̀ sọ. Àwọn náà tún fún àwọn aláìní ni. Àwọn ò fowó yẹn, wọn ò ní fowó yẹn ṣèyàwó fọ́mọ, wọn ò sì ní fi owó yẹn ṣe fàájì kiri, wọn ò ní fowó yẹn máa rent Rolls Royce àbí gbogbo kinní tẹ̀ ń gùn kiri yẹn, wọn ò ní fowó ẹ̀ máa ṣe. Wọn ò tún fún àwọn aláìní ni. Èló ni foundation rẹ contribute? Ṣé bó gba donation, gba donation, àwọn ọmọ rẹ náà gbàgbàgbàgbàgbà, gbogbo àárín tẹ́ ẹ fi ṣe, ẹ fi ń tọ̀ kiri ni. Ńgbà tí ó jẹ́ pé owó èpè lẹ́yìn ń gbà, ẹ̀yin ń bàyàn nínú jẹ́ gbowó ni, ẹ̀yin ń pààyàn gbowó ni. Tán bá ní mú proof ẹ̀ wá, ṣó mọ̀ àjọ wà lórí net ní Esabod. Mọ̀wulẹ̀ fi kanra ajé kò gbà mọ́ Lizzy. Tó bá jẹ́ Lizzy ló bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, ó lè sì ti ń fò náà àbó mọ̀ ni. Tó o bá fẹ́ dojúkọ Lizzy, dojúkọ. O bá fẹ́ dojúkọ bàbá wa Tinubu àbí ìyá wa Tinubu, dojúkọ wọn. Tó o bá kó wọn pọ̀ méjèèjì lásọ fún ẹ. Àbí ńjọ́ Lizzy tiẹ̀ sọ pé àwọn fẹ́ pe lágbájá ìlẹ́jọ́ ẹ kan sọ ohun tí ẹ̀kọ́ ló sọ̀rọ̀, Olólùfẹ́ rẹ̀ ló sọ̀rọ̀, àwọn ẹni ṣe ṣe, ó sì fi ṣe tó fẹ́ tí wọ́n dẹ̀ rí pé wọ́n sanwó yẹn fún ẹni tó jẹ́ pé tó bá gbé ṣó òun tó fi ń pawó kó gbé wálẹ̀, ó dẹ̀ ṣe é. Tiyín dà, tẹ́ ẹ bá gba 1,070,000 lẹ́ ń kó fún wọn, abẹ́ ṣe bẹ́ẹ̀ lè purọ́ kẹ́ ẹ jẹ lọ ni. Donation ìyá wa Rẹ̀mí Tinubu, ìwọ máa gbọ́n tán máa fi ṣe ń gbò bá ya, yóò yà ọ́ lẹ́nu, ó máa yà ẹ́ lẹ́nu. Àwọn celebrity wọn ò rí nǹkan kan gbà mọ́, ilẹ̀ ti gbẹ, wọ́n ti sọ̀lú, wọ́n ti jẹ̀lúrun. Àwọn ẹni ìwọ fẹ́ lọ táǹgù, àsìkò ìgbà tó táǹgù mọ́ wọn iná lọ nílẹ̀ gbẹ mọ́ wọn, làṣírí wọn ń tú lọ́tún lọ́sì. Èèyàn ò tẹ̀lé ọkọ sórí ire rí, kó wá mọ̀ ní làákàyè, kó dá kí ló dé tí ìyá yìí fi sọ báyìí, ẹ jẹ́ á tún wò wò ó. Ṣé gbèsè tírú wọn yẹn bá lẹ̀ẹ́lẹ̀ ṣo lérò ìpò kéré ni? Àbó ṣe pariwo ló ń ṣe ló ń ṣe olórí ni. Olórí tiẹ̀ lórí nẹ́ẹ̀tì ó fi ń lu jìbìtì ni. Esabod, gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ẹnu ni mo fi sọ, èsì tọ́rọ̀ rẹ gbànú. Tó o bá ní mo gbè lẹ́yìn Lizzy, ó yá. Tó o bá sì ní mo gbè lẹ́yìn ìyá wa Tinubu, ó ti yá. Mo gbà bẹ́ẹ̀. Toró o ponú òòró wò. Ìyá ń sọ fún ọ pé owó òlú àwọn ò ní fi ṣe celebrity, àwọn ò ní fi ṣe birthday káàkiri ilẹ̀. Àwọn ẹni ń gbà ò ló fún lù ú, wọ́n ń gbowó lọ́wọ́ wọn ni, wọ́n ń gbowó lọ́wọ́ wọn, wọ́n bí wọ́n ṣe ń gbà lọ́wọ́ ìyàwó náà ń gbà lọ́wọ́ bàbá. Wọn ò dẹ̀ jí ó yọ. Àwọn celebrity tán so mọ́ ẹ, àwọn náà jẹ́ alájẹfẹnunulẹ̀. Ṣebí kan nù wọ́n ti jáde rí pé kódà wọn ò tiẹ̀ fáwọn ní nǹkan kan o, ebi ló pa wọn kú o, nǹkan nǹkan gbá o. Àwọn náà wọ́n tún jáde, wọ́n tún sọ pé oúnjẹ ojoojúmọ́, wọ́n tún rẹ́ǹtì òtẹ́ẹ̀lì fún wọn. Ìpọ̀nrípọ̀n gbá rẹ, Esabod. Ṣé wọ́n ṣerú ẹ̀? Ìwọ tó ló ń tẹ̀lé gúrùpù kan, njó tiẹ̀ náwó rẹ síbẹ̀ rí? Àwa tá a láa dá bàbá ẹgbẹ́ bàbá sílẹ̀ lẹ̀, blọ́gà Tinubu blọ́gà sílẹ̀ lẹ̀, èmi ló kàn sílẹ̀ lẹ̀. Anáwó àpò ara wa. Ṣé wọ́n ná kọ́bọ̀ fẹ́ni tí wọ́n ń tẹ̀lé lé Òṣòdì? Ó tún ó fẹ́nu rẹ̀ babẹ̀ jẹ́ ni. Ó fẹ́nu rẹ̀ babẹ̀ jẹ́ ni, o sì yà wọ́n. Nǹkan fẹ́ dáa tẹ́lẹ̀, o sì ti skátà àwọn fídíò wà ńlẹ̀. Bí ìyá bá béèrè tó o bá ní o lè ṣe, bó o bá sì ní wàá ṣẹnu ẹ̀ ńlá kíbù ni. Ìyá òun ṣe onínàkúnà, kì bá sẹ́nẹ́tọ̀ láì mọye ìgbà, iṣẹ́ owó rẹ̀ ní í ṣe ibi típò rẹ̀ dé ló jókòó sí. Ńgbà tí wọn náà o ò mọye ọdún tó ti jókòó sórí íńtánẹ́ẹ̀tì ni. Tó ń bá fẹ́ mérè jáde, àwọn ọmọ dáadáa jáde láti inú rẹ̀, ó rọ́mọ tọ́nú ẹ̀. Gbogbo wọn jáde ìwé, ṣebí tó mọ̀ ṣe ló dúró sí tí ìyá wa Tinubu náà mọ̀ ṣe ló wà yẹn, ń sì fi tọ́mọ rẹ̀. Àbí ńgbà tó ṣiṣẹ́ géètì tó géètì, ṣé ò gbowó oṣù ni? Ẹ̀yin ọ̀rẹ́ yìí ṣe bó páàkì yòókù ò sá lọ ni. Gbogbo tíkẹ́ẹ̀tì wọn ṣe bó ta ni. Mi ò fi bú ẹ, ìsọ̀rọ̀ ní gbèsì ló bá tán. Esabod ló bá tán. Ẹ kàn ẹ ní jókòó kẹ́ ẹ ro kí ló fa tí ìyá yìí sọ pé donation o, àkáǹtì rèé, ẹni bá fẹ́ kí òun birthday tàbó fẹ́ fún un ní nǹkan ẹ fi síbẹ̀. Ara ẹni tí ó ṣe ń torí pé ó jẹ́ ìyàwó president ni ò wá ní sọ feeling tiẹ̀. Yes, ó lè sọ náà. Kò gbéra ẹ̀ sọ́lẹ̀ ni, kò gbéra ẹ̀ ga ni, kò wo rẹ̀ ń wo ìyàwó president, kò gbójúlé ogún ìlú. Tó bá fẹ́ fi owó ìlú ṣe birthday ní Florida, wàláhì ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ Lọ ṣó o lérò pé kódà bó bá fi 1 cent síbẹ̀, kò lè gbàgbé rẹ láéláé? Níjọ́ tó bá gba 1 cent yẹn, ó lè jẹ́ million cent ló máa fi gbà. Ṣó o lérò pé ó gọ̀ ni? Wọn ò gọ̀. Àbò lérò pé ó ṣíǹjì ni ló fi sọ̀rọ̀ báyẹn? Irọ́. Torí pé tí wàá jẹ́ ìyàwó president, kó máa náwó birthday nàkúnà bí àwọn yòókù. Òun fèrò ṣiṣẹ́ ni, kò lọ náwó nàkúnà ńlórúkọ wọn fi wà lókè báyẹn. Ó ráwọn ẹni náwó nàkúnà tá tó ń di lọ́ọ̀yà lónìí, ta ló fẹ́ yà sídìí wọn mọ́? Wọ́n ti mọ̀ pé irọ́ pátá ló wà ń bẹ̀. Àbáwọn celebrity àná, ta ló lè kàn án kún mọ́? Wọ́n ti bà gbogbo celebrity jẹ́, a lè believe wọn mọ́. Ẹ sì foundation, ẹ ní fi ṣe nǹkan kan lẹ́yìn kẹ́ ẹ gba ẹni ẹlẹ́ni lọ́wọ́ èèyàn, ẹ sì pàdánù, ẹ fi tún tiyín ṣe. Ṣe lérò pé irú ẹ̀ ní ti ìyàwó bàbá Tinubu? Irọ́. Ìyá mọ tó ń ṣe, ìwọ ló ponú.
Ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.